الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى. الحمد لله رب العالمين. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله. سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. أما بعد، أيها الأحبة في الله، أحييكم بتحية مباركة، تحية الإسلامية. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn olùgbọ́ wa ńlé, a kí yín káàbọ̀ àsìkò yìí. Àbí Ọlọ́run nínú àánú ẹ̀, Jímọ̀ tèní, Ọlọ́run má ṣe ní àkímọ̀fẹ́ nìkankan wa.
Àmín.
A sì ń tọrọ ìkẹ́ àti gẹ̀ Ọlọ́run àtànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
olórí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá jùlọ àwọn olùgbọ̀wọ́ wa, Dr. Abdulrazak Adenugba, the Ebumawe of Ago-Iwoye Kingdom. Kápẹ́ ṣéwù. Kápẹ́ ṣéwù lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Kápẹ́ ṣéwù lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Allahu ya'simuka minan nar.
Àmín.
Ọlọ́run kó bá ní ṣọ́ wọn.
Àmín.
Gbogbo ohun tí ní, tí ó mí àti tí ò mí nínú nǹkan wọn, Ọlọ́run kó má fọwọ́ bàjẹ́ kàn án.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ebumawe tiwa nìyẹn.
Naam.
Tó bá sọ pé olórí first citizen l'Ágọ́wòye, àwọn náà ni. Àwọn náà ni wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí. A fi tí ọlá tiwọn, a fi bẹ Ọlọ́run lórí gbogbo ẹnìkọ̀ọ̀kan àwa náà. Ọlọ́run kó kún ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Tá bá rí irú kábíyèsí tó ń ṣe irú eléyìí, tó ń ṣe tọlọ́run lásìkò tí gbogbo nǹkan rí báyìí, nǹkan pọ̀ tó yẹ kéèyàn kówó lé. Àmọ́ àwọn wá sọ wípé, ah, tọlọ́run làwọn fẹ́ fi ṣe, tọlọ́run làwọn fẹ́ fi ṣe. Kódà ẹni tí ò tí ì ní nǹkan tẹ́lẹ̀ yóò máa wò pé kó di méjì. Ẹni tó tún wá jẹ́ ọba yóò máa wò pé, ah, Ọlọ́run jẹ́ kó máa kó wá sáàfin òun, kó máa kó wá sáàfin òun. Ọlọ́run fi ìfẹ́ ẹ̀sìn sí wọn lọ́kàn. Ọlọ́run, àdánwò tí yóò le jù gbàgbọ́ wọn lọ, yóò le jù gbàgbọ́ wọn lọ, Ọlọ́run má fi dán wọn wò.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Ọlá hayyul qayyum.
Àmín.
Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil
Bákan náà, a kí àwọn àfáà wa tí wọ́n rè wá, àwọn Fadilat Sheikh Ahmad Abubakar Balogun.
Adama Allahu hayatahu.
Hafizahullah wa ra'ah.
Àmín.
Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn, kó bá ní ṣọ́ wọn. Àwọn ni wọ́n tọ́ wa ibẹ̀ láti mómi ìmọ̀. Abẹ́ Ọlọ́run, Markaz Ulum tìlú Ìjẹ̀bú-Òde, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn tí ó kù tí Ọlọ́run ó fi, tí ó kù tí Ọlọ́run fi dá wa lóhùn, Ọlọ́run kó bá ní fi dá wa lóhùn Ọlọ́run.
Àmín.
Alárànṣe àtàlátìlẹ́yìn, ọ̀kan ló bá rán sí wọn.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú àsìkò tá a wà, òun náà ni oṣù Dhul-Hijjah.
Naam.
Dhul-Hijjah ní èní ó pé ẹlẹ́ẹ̀karùn-ún. Ọjọ́ àkọ́kọ́ òun ni ọjọ́ tí ìjọ Monday la mú àkọ́kọ́.
Naam.
Nínú àwọn tí ó sábà Tó jẹ́ ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ bó oṣù ìlò ni pé a máa ń gbààwẹ̀ ni. Ọjọ́ tó nínú àwọn ọjọ́ tó tóbi, ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah ni. Torí pé Ọlọ́run bá àlékè ọlá, ìgbẹ̀yìn Ramadan, 10 ìgbẹ̀yìn Ramadan, ó fi Lailatul Qadr ó fi pọ́nlé. 10 ìbẹ̀rẹ̀ oṣù Dhul-Hijjah, Ọlọ́run fi Yawm Arafa, Yawmun Azim, Ọlọ́run fi pọ́nlé. Nínú oṣù Ramadan, Lailatul Qadr yẹn, Ọlọ́run fi òǹkà ẹ̀, Ọlọ́run fi pamọ́. Ìjọ tí ó jẹ́ Ọlọ́run fi pamọ́. Àmọ́ ọjọ́ Àràfà, ìjọ tó ṣe wípé kò pamọ́ fún anybody ni. Yawmun Ma'lum, ọjọ́ tó tí ò pamọ́ fún kó wá ni. Gbogbo wa la ti mọ ọjọ́ náà. So torí ìdí èyí, látijọ́ Monday, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀. Wọ́n ti ń gbààwẹ̀ fún Ọlọ́run. Tó bá di ìjọ Friday ní síta wà yìí, ó jẹ́ ní ìjọ Jímọ̀, ó pé ọjọ́ karùn-ún ní oṣù Zulhijjah. Ọjọ́ karùn-ún Zulhijjah yẹn, àwẹ̀ ó ti pé márùn-ún báyìí. Àwọn kan wà níbẹ̀ láwa tí a láǹfààní láti lọ sí Hajj. Tó bá rí pé ìjọ Àràfà tí ń jẹ́ ìjọ Tuesday tó ń bọ̀, èyí tó dáa jù ní pé ìjọ Àràfà ni tó dáa jù fún Mùsùlùmí ni pé ká wá wà ní ẹni tó ń gbààwẹ̀ fún Ọlọ́run Ọba àlékè ọlá. Torí pé ọjọ́ yẹn Ọlọ́run Ọba àlékè ọlá fi wá máa yanràn sáwọn màláíkà wípé àwọn èèyàn òun, àwọn ẹni tí ẹrú sóhun tó ní kóun má dà, àwọn ni òun dà yìí o, àwọn ló ń gbààwẹ̀ fún Ọlọ́run yìí o, àwọn ló ń gbààwẹ̀ yìí o. Ọlọ́run á fi wá máa yan wọn. Ọlọ́run kó kà wá mọ́ ẹni tí Ọlọ́run máa fi yanràn.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Inshallah kí a tó máa bẹ́tò lọ, àwọn àfáà wa Kamaldeen, wọ́n bá ní ṣíde ètò náà pẹ̀lú Al-Qur'an Al-Karim. Falyatafaddal mashkur.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
Allahu Akbar.
فلما أسلم فتله للجبين. وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم. وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم. كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. صدق الله مولانا العظيم.
Allahu Akbar. Nínú ohun tó pàtàkì tá a tún máa ń ṣe nínú oṣù yìí, òun ni ẹran pípa. A sọ pé iléyá, iléyá, iléyá. Iléyá kí ló bí? A gbé tọ̀ náà láti orí baba ńlá wa Ànábì wa Ibrahim alayhi salatu wassalam.
alayhi
Ẹni tí ń wá ọmọ, ó ṣe tọlọ́hun. Nígbà tó wá ṣe tọlọ́hun, Ọlọ́run náà mọ̀ pé ó ṣe tòun. Ó polongo Ọlọ́run títí kẹ́límọ́tù ṣahada la ilaha illallah. Ó wí, ó tún wá fẹ́yàwó kò tí rọ́mọ bí. Kò ń ṣe punishment, àdánwò ni. Àdánwò kẹ̀ kí ń ṣe n tá fi ń dáyàn lákẹ́, bí kò ṣe pé àdánwò a máa jẹ́ àánú, a máa jẹ́ afẹ́fi mọ òdodo Nínú nǹkan tó ń ṣe, ṣé òun ṣe lódodo àbó ṣe? Ẹni tó lọ ń jù sínú iná, tó jáde nínú iná, tó wá sọ fọ́, tó wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjọ́ wo kún baridan yanaru kún baridan wasalamu ala Ibrahim.
على إبراهيم.
Iná jẹ́ ìtutù. Ìtutù yàtọ̀ sí àlàáfíà. Nǹkan lè tutù kó tún ní wá lára. Ó tún wá jẹ́ àlàáfíà fún Ibrahim. Ẹni tó wá ṣe gbogbo eléyìí, ṣóun ló wá yẹ kó dàgbà, kó fẹ́yàwó, kó tún má rọmọ bí? Ó tún wá bímọ, Ọlọ́run tún wá sọ wípé ọmọ tó bí yẹn lọ dù fóun Ọlọ́run. Ó dẹ̀ mú ọmọ náà, ó dẹ̀ lọ dù. Ọlọ́run wá fẹ́ wo bó ṣe máa ṣe, ó ń tan ara ẹ̀ ni, àbó ń tan ìyàwó ẹ̀, àbó ń tan ọmọ. Ló fi wá jẹ́ wípé ó mú ọmọ jáde, lọ́mọ fi wá sọ pé òun ó máa mina sọ̀bìrín, òun ó padà di ẹni tó jẹ́ wípé sàtẹ́jìdù ní insha Allah mina sọ̀bìrín.
نعم. ستجدني إن شاء الله من الصابرين.
Ó padà di ẹni tó jẹ́ wípé ó máa pẹ̀lú àwọn tó ní sùúrù fún ẹ. Ẹ̀kọ́ méjì ló ń bẹ ń bẹ. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ni pé èèyàn máa ń tọ́ ọmọ sójú ọ̀nà tó wà ní. Ẹ̀kejì ni pé ìwọ gangan tó ń ṣẹ̀sìn, ó gbọ́dọ̀ tún jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó yé ẹ, kó dẹ̀ lè fi yé àwọn ọmọ ẹ̀. Òun ló fà á tí Ànábì wa Ismail alayhi salatu wasalam ló fi farabalẹ̀ fún bàbá ẹ̀.
عليه الصلاة والسلام.
Nínú tó pàtàkì òun ni pé tó bá wá di ìjọ́ kejì Àràfà tí ń jẹ́ ìjọ́ kẹwàá ní Zulhijjah, a wá sọ pé a fẹ́ du ẹran, a fẹ́ pa ẹran. Àwọn ẹran wá wí pé ẹran pípa kì í ṣe ẹbọ, a fi ń tẹ̀lé ìlànà baba ńlá wa Ànábì wa Ibrahim.
عليه الصلاة والسلام.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò dẹ̀ takò, torí pé òun náà millata Ibrahim Hanifa, òun náà tẹ̀lé ojú kan náà Ànábì wa Ibrahim alayhi salatu wa salam.
صلى الله عليه وسلم. عليه الصلاة والسلام.
Báwo la ṣe wá ń pẹran tá à ń sọ yìí? Àdáàbò hudhiya fil Islam. Ó ní ẹ̀kọ́ bá ti ń pẹran nínú Islam. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé Ọlọ́run bá àlékè ọlá ó ní fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
هو الأبتر.
Nígbà tánábì náà tún wá dé, ó tún dijọ́ léyá, Ọlọ́run ní fasalli li rabbika, lọ kírun fún Ọlọ́run tí ń ṣe ijọ́ ìdì, wanhar, kó wá dùn ẹran, inna shani'aka huwal abtar.
وانحر لك هو الأبتر.
Àwọn gbọ́ àmọye wọn, ọ̀kẹ́ àìmọye wọn tí wọ́n ń bú ẹ, àwọn gan ni wọ́n ní ṣe kíni, ni wọ́n ní lẹ́yìn. Nínú ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé ìkíláàsì níyà.
نعم. الإخلاص لله تعالى.
A gbọ́dọ̀ ní ìkíláàsì, ká sin, ká du ẹran, ká wá dùn torí tọlọ́hun, ká má dùn torí pé ẹran tí mo lọ rà, ẹran mi ló tóbi jù. Nígbà tó wá tóbi jù, ẹran yẹn mo wá fi ń jà ládùúgbò. Ó jẹ́ believe pé ẹran yẹn ló win last year. Kò ń ṣe torí ìyẹn la ṣe ń ra ẹran léyà. Tó bá jẹ́ pé àkọ́bí ọmọ tí ń ṣe àkọ́bí Ànábì wa Ibrahim tí ń ṣe Ismail níjọ́ kìíní àná, alayhima salatu salam, tó bá jẹ́ pé gbogbo wa náà la bí àkọ́bí tó jọ́kùnrin, tó bá jẹ́ pé àkọ́bí ọmọ ló fẹ́ dú, ṣé ó máa kọ́kọ́ lọ fi jà kó tó lọ dú?
عليه الصلاة والسلام.
Àwọn àjọ Ram Center, Ram Fighter Association, gbogbo oríṣiríṣi ń ní kò bá Islam mu. Nítorí kí ló ṣe rà? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀.
الإمساك عن الشعر والأظفار.
Tó ẹni tó bá fẹ́ pẹran, wọ́n ní àdìsí yẹn wà látọ̀dọ̀ Umu Salama, kó kóra dúró níbi ìmágé kaná àti ìmágẹrun. Dó àwọn afọ́ onímọ̀ àdìsí jẹ́ kó yé wa pé àdìsí yẹn Umu Salama nìkan ló gbà wá. So a lè ṣe tí mọ́ọ̀dì lé lórí torí pé òun nìkan ni ó gba àdìsí yẹn wá. Ó ṣeé ṣe tó yẹ pé ànábì ló ń ṣe, a máa rí lọ́dọ̀ àwọn sọ̀hábà míì, àbí tó yẹ pé ànábì nìkan kọ́ ló ànábì ló sọ, ìyàwó míì náà wá gbà wá látọ̀dọ̀ àná Muhammad sallam.
صلى الله عليه وسلم.
Àmọ́ wá wípé òun nìkan ló gbà wá, àwọn kan tó wà wò pé ṣe bí ìyàwó ẹ̀ ni kò lè rí kọ̀kọ́ ẹ̀ tì.
نعم.
Àwọn kan tó wá sọ pé ok, n tá ṣe ni pé tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ìbáàdà a ní í ṣe, bó tó yẹ pé a fẹ́ fi ṣèjọ́sìn fún Ọlọ́run pé kò ń ṣe ìbáàdà bíi aláwáṣàkè pé a fẹ́ fi ṣe mustahabu ń ta fẹ́, a lè láìkí ẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ bẹ́ẹ̀ Wípé téèyàn bá fẹ́ pẹran, kó má ṣe kíni, kó má gé èékánná ẹ̀, kó dẹ̀ má gé gbogbo àwọn irun tí ó wà lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni pé
Ikhtiyaru al-adhiyati salimati.
Ẹran tá a bá fẹ́ pa, kó má jẹ́ ẹran tó jẹ́ pé orí ẹ̀ ti ìwo ẹ̀ ti gé, àbó ti kán, àbí kẹ̀ ẹran tó ń ṣàìsàn, àbí kẹ̀ ẹran tó jẹ́ pé ó ti gé lẹ́sẹ̀, ẹran yẹn ò fẹ́ kàn da, price ẹ̀ wá wálẹ̀, ẹni tó fẹ́ ta gan kó fẹ́, ó fẹ́ lù ú tà ni. Àwa rò pé ẹ jẹ́ ń pa ilé fún iléyá. Irú àwọn ìṣesí bẹ́ẹ̀ kò ń ṣe irú ẹran tí à ń pa fún iléyá, torí pé ẹran bẹ́ẹ̀ yẹn, ẹran tí ò da ni. Ẹ rò pé kò pé lẹ́ran. Àwọn tí ń ta gan á mọ̀ pé kò pé. Ojú kan là, ojú kan fọ́, etí kan ti gé, etí kan là. So tàbí ìwo ó ń jà, gbogbo àwọn tó máa ń fi ẹran jà, ó wá di àárọ̀ iléyá, wọ́n á lọ kan ìwo ẹ̀ wá kan. Irú yẹn sì kò wọlé yá.
Balagatu sinni al-mu'tabar.
Ẹ̀hẹ́. Bákan náà ni pé irú ẹran náà gbọ́dọ̀ tún ní iye lórí. Ẹran àgbò tá fẹ́ pa, ọdún 2 ó lé, ó gbẹ́nu lé kínní, ọdún 1 ó gbẹ́nu lé 2. Tó bá jẹ́ ẹran màálù, ọdún 2 ó gbẹ́nu lé ìkẹta. Tó bá jẹ́ ẹran ràkúnmí, ọdún 4 ó gbẹ́nu lé ọdún 5. So gbogbo àwọn eléyìí ni a máa ó yẹ ká mọ̀. Kò ń ṣe màálù, wọ́n ní màálù máa ń pọ̀ ju àgbò tí wọ́n. Tágbò bá ń wọ́n, tá a bá fẹ́ ra màálù, a gbọ́dọ̀ make sure pé màálù tá a fẹ́ rà yẹn, iye ọdún yẹn a wò ó. Kò ń ṣe pé màálù 300,000, 400,000 la wá sọ pé màálù tó ti pé ọdún 2 tó fẹ́ lọ pọ̀ ọdún kẹta. Rárá o. Tí màálù bá ti, kódà kó jẹ́ ọjọ́ kan ló fi lé, ó ti wọ iléyá. So ọdún yẹn náà a ní láti wò. Nínú tá a tún wò ó ní pé
Adhabuhu fil waqti al-muhaddad.
Ẹ̀hẹ́, àsìkò tá a fẹ́ du, táìmù wo là ń du ẹran? Tí ìmáàmù bá ti ka kútúbà ní ìjọ Eid, lẹ́yìn kútúbà láàtó du ẹran o. Kò ń ṣe yí pé a fẹ́ lọ kídì, àwa wò pé kí la fẹ́ fi ṣàlejò àwọn èèyàn tó ń bọ̀. Àwọn èèyàn tó ń bọ̀ yẹn, a fẹ́ dín ẹran fún wọn. Káwa tó dé, ẹran yẹn káwọn èèyàn lè máa ṣe lọ. Kò ń ṣe irú ẹran yẹn, ẹran sọ́dákọ̀ nìyẹn, kò ń ṣe ẹran léyà. Ẹran tá a pa yẹn sọ́dákọ̀ ni. Tí ìmáàmù bá ti lè du ẹran tiẹ̀, tó ti ka kútúbà, tó ti du ẹran tiẹ̀, ṣe ni àwa náà lẹ́tọ̀ọ́ láti lọ du ẹran tiwa.
Naam, yantahi bi ayyami tashriq.
Ó dẹ̀ wá parí ní ìjọ yamu tashrik, ọjọ́ mẹ́ta, ọjọ́ léyá, ọjọ́ 11, ọjọ́ kejì léyá, ọjọ́ kẹta léyá, ọjọ́ kẹrin ní àlásàrì ṣẹ̀ ni àṣẹ tó wá sọ pé àsìkò yẹn ó ti parí tí iléyá, a lè pẹran mọ́. Ẹni tó bá pẹran lẹ́yìn àwọn ọjọ́ tá a sọ yìí, kò ń ṣe ẹran iléyá ló pa. Bákan náà ni pé
At-tasmiyatu wat-takbiru
tá bá fẹ́ pẹran iléyá, a mú ọ̀bẹ, a mú sílẹ̀, a wá fẹ́ dù ẹran tá a fẹ́ dù, ọ̀bẹ yẹn gbọ́dọ̀ mú, torí pé a gbọ́dọ̀ mú ọ̀bẹ tí ó mú ká wá máa nù, ká máa nù, à ń pa sáyé nìyẹn. A gbọ́dọ̀ mú ọ̀bẹ yẹn ká dù ní dídú tó jẹ́ pé tó bá ti lọ lẹ́ẹ̀kan, tó bá máa padà báyìí, kíní ẹ̀ ògòwò ó máa já ni lẹ́ẹ̀kan náà. Kò ń ṣe pé a máa pa àwa náà èèyàn, ẹ̀jẹ̀ tó wà lára wa òun ló wà lára àwọn ẹran. Ọlọ́run kàn rọ̀ wá fún, ó rọ̀ wọ́n fún wa ni. So àwa gbọ́dọ̀ ṣe sùúrù ká mú ọ̀bẹ yẹn, ká má jẹ́ kó rí ọ̀bẹ. A gbọ́dọ̀ jẹ́ kó rí ọ̀bẹ pé ìwọ o máa kú lẹ́nìí, dandan ni. Ká treat ẹ̀ bíi pé tó bá jẹ́ àkọ́bí wa la fẹ́ pa, tọ́lọ́run ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, bó o lá ṣe ṣe, a máa ṣe jẹ́jẹ́ ni. So bẹ́ẹ̀ náà ni ẹran iléyá ṣe jẹ́. Táwa fẹ́ wá du, a wá sọ pé bisimilahi Allahu Akbar, a dojú ẹ̀kọ́ kíbla, a dẹ̀ du. Táwa tí wá du tán, àti pẹ̀ràn iléyá nìyẹn. Májẹ̀mú tó wà níbẹ̀ ni pé èyí tó dáa jù ni pé ẹni ó bá rẹ ẹran, ẹni tó bá ní ẹran pé èmi mo ní o, lọ́kùnrin Lóbìnrin, òun ni kó gbìyànjú kó du ẹran fún ara ẹ̀. Tó wá jẹ́ pé ẹlòmíín wà kò ń rẹ́jẹ́, ayé máa máa já ni. Ètò dájú bẹ́ẹ̀ ni pé kó du bọ̀, tó wá jẹ́ pé àyẹ̀ ń já, kó fún èèyàn kan kó du, àmọ́ kóun ṣe kí ni, kó wà ń bẹ́ẹ̀, torí pé a máa bí ìpayà Ọlọ́run sí lára pé ìtàn yẹn pé ànábì wa Ibrahim aleyhi salatu salam ó ṣe báyìí sí ọmọ ẹ o, ìtàn yẹn náà òun náà a máa fìlè ẹ̀ lọ́kàn ara ẹ̀. So àwọn eléyìí ni àwọn májẹ̀mú tó tún wà nínú pé a fẹ́ dun ẹran. Bákan náà ni pé a wá fẹ́ pín.
Naam, taqsimu lahmil adhiyati.
A fẹ́ pín ẹran léyà, bó la ṣe pín? A jẹ, a pín sí bí ọ̀nà mẹ́ta. A fi kan àwa jẹ àtàwọn ará ilé wa, a fi kan a fi tọrẹ, a dẹ̀ fún àwọn aláìní, a fún àwọn náà, àwọn aláìní a fún àwọn náà bákan náà. Náà.
Ádámù bẹ́yìn shay'un minha.
Èèwọ̀ ni ká sọ pé apẹran léyà àwa fẹ́ tà, èèwọ̀ ni. A kì í tẹran léyà bó ti wùn bó kéré tó àbó pọ̀ sí tó. Ká wá sọ wípé ẹran yẹn kúnlẹ̀ o, mo fẹ́ tà. Ẹran tó o ti dà níyàn pé o fẹ́ pa fún Ọlọ́run, o fẹ́ fi ṣètò Ọlọ́run, ó wá ní o fẹ́ pa. Rárá o, a kì í ta ẹran léyà. Wá dẹ̀ pé mo fẹ́ pa, mo wá tún ní mo fẹ́ tà ẹran léyà kìíní, kò ń ṣe ẹran léyà. So ẹran tá a rà, a tún pa, a ti dú kalẹ̀, a wá bunú ẹ̀, a wá la fẹ́ gbé lọ fún àwọn alápatà pé ẹran tútù yìí, a wá fẹ́ gbé lọ fún wọn pé ẹ bá wa tànú ẹ̀, ẹ bá ń kó ṣéǹjì wá. So irú àwọn ìṣesí bẹ́ẹ̀ yẹn kò bá ìlànà Islam mu. Haram ni kí wọ́n sọ pé ẹran iléyà mo fẹ́ tà. Rárá o. So kò sí nínú Islam, kò àbá ṣe sí báyìí lọ́dọ̀ àwọn Ànábì Muhammad sallam, àwọn salaf salihin, àbá ṣe sí báyìí lọ́wọ́ wọn. So irú ṣe sí báyìí kò dáa, kò yẹ wá nínú ẹ̀sìn Islam. Bákan náà ni pé a tún wá sọ yìí pé a tún wá pè fáwọn èèyàn nìyẹn, ẹni ó bá lágbára kó ṣe ráìsì, kó dáná, kó dunnú. Ẹni tí ò bá dẹ̀ lágbára kóhun mú tiẹ̀ kó pín tútù. Àlùmùhímù èyí tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé kéèyàn pín, kó pa ẹran léyà. Gbogbo ráìsì, àmàlà, fùfú, sẹ̀mó, àǹtà tẹ́tì síta yẹn, àlékún ni eléyìí ni. So táwa tí wàá ṣe yẹn tán, ká má gbàgbé azikir, ìmáa rántí Ọlọ́run fi àyàmì màlúmàt láwọn ọjọ́ yẹn. Ká má gbàgbé láti máa rántí Ọlọ́run, ká máa rántí Ọlọ́run. Ẹni ó bá pẹran léyà, à ń ṣọdún lọ́wọ́, ò ní a má kírun, kò ní a má ṣe tọlọ́run lásìkò àsìkò zuru tó àwa sọ pé à lọ àkí zuri, à ń paran lọ́wọ́. So gbọ́ àwọn ṣe sí báyìí kò pẹ̀lú ẹ̀kọ́ tá a fi ń bá iléyá lò. Torí díẹ̀ yìí, Ọlọ́run kò ṣe ọdún ti ọdún yìí, Ọlọ́run má ṣe ní àṣemọ̀fẹ́ nìkankan wa.
Àmín.
Ọlọ́run kò ṣe ní ìta ọ̀pọ̀ ẹ̀ ọ̀pọ̀ ẹ̀ ọ̀pọ̀ ẹ̀ tá a ṣe láyé. Ọlá ìpín méjì Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah. Àbáwá kábíyèsí Ebumawe ti ìlú Àgọ́-Ìwòyè tí wọ́n ṣe olúgbọ̀wọ́ tẹ̀síìrì ti ètò yìí, àbí Ọlọ́run bá àlékè ọlá, Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run kó bá ní dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run kó bá ní kún wọn lọ́wọ́.
Àmín.
Bí wọ́n ṣe ń darí wa nílùú Àgọ́-Ìwòyè, inú wa ń dùn sí i. Gbogbo ìlú Àgọ́-Ìwòyè ni wọ́n ń dunnú sí bẹ́ẹ̀. Tí wọ́n ṣe ń darí wa, inú wa ń dùn sí i. Àgọ́-Ìwòyè làwa ti wá bí ilé ní nísìn. Ìlú tó fọkànbalẹ̀ òun ni ìlú Àgọ́-Ìwòyè wà. Tá a bá ń kà nínú àwọn ìlú tí ò sí, kò sí nǹkan burúkú, kò sí pé o gbé nǹkan sí bí wọ́n mú, kò sí gbogbo ẹ̀, ìlú Àgọ́-Ìwòyè jẹ́ kan bẹ́ẹ̀. Àbí Ọlọ́run bá nínú àlọ́ Ọlọ́run tó fún bàbá wa Ebumawe ní làákàyè láti fi darí ètò, Ọlọ́run má gba làákàyè náà kúrò lọ́wọ́ wọn.
Àmín.
Bó ṣe ń darí ìlú tí gbogbo ẹ̀ ń lọ lọ́wọ́ lẹ́sẹ̀, ọjà ń tòrò, mọ́ṣáláṣí ń lò, gbogbo àwọn ètò lóríṣiríṣi, ọkàn balẹ̀. Ìlú tálàáfíà bá ti wà, ìlú yẹn kò ní sí pé mo jẹun mi yó, wọ́n ń rọ́ọ̀bù, ó sùn ta, ó sunú lé, kò sí gbogbo yẹn ń bẹ̀. Abẹ́ Ọlọ́run fún wọn, abẹ́ Olúwa fún kábíyèsí, Kíkú dákun kó máa máa pa, Kárùn dákun kó máa máa ṣe, kó sì dákun.
Kábíyèsí. Kó máa pa.
Kó máa máa ta Abudulrazaki ọba rẹ̀. Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو